Mà ṣe o, iná jó akẹ́kọ̀ọ́ iléèwé fásitì méjì pa nílùú Yobe. Béèyàn bá jorí ahun tó bá rí bí iná ṣe jó méjì lára àwọn akẹ́kọ̀ọ́ iléèwé fásitì Federal University kan tó wà lágbègbè Gashua níjọba ìbílẹ̀ Bade nípínlẹ̀ Yobe pa, onítọ̀hún á bomi lójú gidi ni. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé lọ́jọ́ 22 oṣù kẹta ọdún 2024 yìí ní nǹkan bíi aago 1 òru. Aláròye gbọ́ pé inú ọ̀kan lára àwọn yàrá táwọn akẹ́kọ̀ọ́ obìnrin iléèwé ọ̀hún gbé ní iná ọ̀hún ti kọ́kọ́ ṣẹ́yọ, káwọn aláṣẹ iléèwé náà sì tóó mọ ohun tó ń ṣẹlẹ̀, iná ọ̀hún ti fẹjú kọjá àfẹnusọ. Lára àwọn tó pàdé ikú òjijì lásìkò ìjàmbá iná ọ̀hún ni àwọn akẹ́kọ̀ọ́ iléèwé fásitì méjì kan tí wọ́n wà ní ìpele ọlọ́dún kẹta. Alūkkóró iléeṣẹ́ panápaná àgbègbè náà, Ọ̀gbẹ́ni Mohammed Goje, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 23 oṣù kẹta ọdún yìí sọ pé lójijì làwọn gba ìpè pàjáwìrì láti ọ̀dọ̀ àwọn aláṣẹ iléèwé ọ̀hún pé iná ńlá ṣẹ́yọ nínú yàrá iléèwé àwọn akẹ́kọ̀ọ́ náà. Ọ̀gbẹ́ni Gòjé ní lójijì ní iná kan ṣẹ́yọ nínú ilégbèé àwọn akẹ́kọ̀ọ́ iléèwé náà, káwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún sì tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ó ti ká àwọn akẹ́kọ̀ọ́ kan mọ́nú ilé tí wọ́n ń gbé. Àwọn akẹ́kọ̀ọ́ iléèwé fásitì méjì ni wọ́n kú sínú ìjàmbá iná ọ̀hún. Àwọn kọ̀ọ̀kan farapa yánnayànna lásìkò làásìgbò náà tí wọ́n sì ti ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ìjọba kan tó súnmọ́ iléèwé ọ̀hún, nígbà táwọn tó kú nínú ìṣẹ̀lẹ̀ náà wà ní mọ́ṣúárì iléèwòsàn tó wà lágbègbè Gashua. Ọ̀gbẹ́ni Gòjé ní ìwádìí nípa ohun tó fa ìjàmbá náà ọ̀hún ṣì ń lọ lọ́wọ́ káwọn lè dènà irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ní nǹkan bíi oṣù kan sẹ́yìn báyìí ní ọ̀kan lára àwọn iléèwé fásitì kan tó wà lágbègbè Damaturu gbaná lójijì táwọn akẹ́kọ̀ọ́ kan sì kú nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún nígbà táwọn bíi mélòó kan fara pa yánnayànna. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.